Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti di ẹrù ẹ̀bi ipò tí ìṣèjọba àwarawa wà lórílẹ̀-èdè Nàìjíríà lé orí ààrẹ àná. Àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ara hàn níwájú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lónìí. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n pè ní cabal ni wọ́n gba ìṣèjọba rẹ̀ lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé àwọn kò tí ì tẹ́wọ́ gba èsì àyẹ̀wò òkú olórin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ọkùnrin kan ló ti sọ di mímọ̀ fún ilé ẹjọ́ lónìí wípé lára ọ̀nà tóun fi ń bá ìyàwó rẹ̀ wí ní láti máa lù ú lójoojúmọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ènìyàn bíi ọ̀dọ́ 37 ni wọ́n ti ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀mọ́lẹ̀ tó wáyé lórílẹ̀‐èdè Congo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin, ọkùnrin àti obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fa orúkọ wọn sókè fún àmì ẹ̀yẹ kan lágbàáyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti di ẹrù ẹ̀bi ipò tí ìṣèjọba àwarawa wà lásìkò yìí lórí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ètò Báyọ̀ Ọ̀nànúgà ti ṣe fi ọ̀rọ̀ náà léde fún iléeṣẹ́ ìwé ìròyìn kan pé ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí ló jẹ́ èyí tí Ọbásanjọ́ bu omi rin lásìkò tó jẹ́ ààrẹ ológun láti ọdún 1976 sí ọdún 1979 àti nígbà tó jẹ́ ààrẹ alágbádá láti ọdún 1999 sí ọdún 2007. Ọ̀nànúgà ní ó yẹ kí Ọbásanjọ́ mọ̀ pé òun lòún ṣe atọ́kùn ìṣèjọba àwarawa àsìkò yìí wá sí orílẹ̀-èdè Nàìjíríà, torí náà kí Ọbásanjọ́ má fi ọgbọ́n àgbọ́njù bu ẹnu àtẹ́lu ìṣèjọba àwarawa orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ lásìkò yìí. Ṣáájú ni Ọbásanjọ́ pè fún ìṣèjọba àwarawa tó pé orúkọ rẹ̀ ní Afro-democracy, èyí tó sọ pé òun ló dára jù ní ilẹ̀ adúláwọ̀ àti pé èyí tá a ti ń lò bọ̀ tẹ́lẹ̀ kò so èso ìṣèjọba tó dára. Bákan náà ló kọminú nípa ti ìdàgbàsókè èyí tí ìṣèjọba tá a ti ń gbé bọ̀ ti mú bá ilẹ̀ adúláwọ̀. Àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti fi ara hàn ní iwájú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lónìí, níbi tí wọ́n ti mẹ́nuba àwọn ìṣòro tó ń kojú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èròjà tí àwọn nílò láti mú ìdàgbàsókè bá ètò ààbò orílẹ̀‐èdè yìí. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun orí omi Emmanuel Ogala níbi ìpàdé náà ló ti béèrè fún ẹ̀rọ àkàálẹ̀ láti máa ṣe àmójútó àwọn ibi tí ojú kò dé àti àwọn ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ní tí àwọn irinṣẹ́ yìí bá wà ní ìkàlẹ̀ fífo bá wà ní ìkàlẹ̀ wípé gbogbo àwọn kan wọ̀nyí, àwọn ìwà bíi fífọ́ ọ̀pá epo lọ́nà àìtọ́, jíjí epo lọ́nà àìtọ́ àti wíwa epo lọ́nà àìtọ́ tí kò bá òfin mu yóò dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà níbàámu ṣíṣe àmúlò àwọn ohun tí òun ti mẹ́nubà ṣáájú yìí. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò máa tẹ̀síwájú láti máa gbìyànjú láti mú àdínkù bá àwọn ìwà ọ̀daràn wọ̀nyí pẹ̀lú ẹ̀rọ tí àwọn béèrè fún ṣáájú. Ẹgbẹ́tókun, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ tiẹ̀ nígbà tó mẹ́nuba ìṣòro bíi àìsí ọkọ̀ ìwọ́de tó tó fún iléeṣẹ́ ọlọ́pàá, Àìmú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọlọ́pàá lọ́kùnkúndùn àti àìsí ètò ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro fún àwọn ọlọ́pàá. Ọ̀gá àgbà fún ètò ààbò ló pè fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti dẹ́kun fífi àwọn ọ̀daràn sílẹ̀ lọ́nà tí kò bá òfin mu. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé àwọn ènìyàn tí wọ́n pè ní Cabal ni wọ́n já ìṣèjọba rẹ̀ gbà fún ọdún 8, gẹ́gẹ́ bí Buhari ti ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tó wáyé láìpẹ́ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán NTA pé ó ṣeéṣe kí ìṣèjọba kan pàdánù ipò agbára sọ́wọ́ àwọn Cabal. Bákan náà, ó ní ẹni tó bá tàpá sí ìlànà àwọn Cabal wọ̀nyí kò ní lọ pẹ̀lú ìrọ̀rùn. Buhari sọ di mímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí òun rí gbà láti sin orílẹ̀-èdè Nàìjíríà àti pé gbogbo ipá àti agbára ni òun sà lásìkò ìṣèjọba rẹ̀, ṣùgbọ́n òun kò mọ̀ bóyá òun tẹ́ àwọn ènìyàn lọ́rùn àti pé òun fi ọ̀rọ̀ ìdájọ́ ìṣèjọba rẹ̀ sí ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbìyànjú láti dẹ páńpẹ́ sílẹ̀ fún un, ṣùgbọ́n òun kò bọ́ sínú páńpẹ́ náà. Ṣáájú ni ìyàwó ààrẹ àná Aisha Buhari ti ké gbàjarè pé àwọn èèyàn bíi Cabal wọ́n ti gba ìṣèjọba ọkọ rẹ̀ Buhari lọ́dún 2016, ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari jáde láti tako ìròyìn náà. Ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí pé àwọn yóò kàn nípa fún àjọ elétò ìdìbò INEC lórílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe àmúlò ìlànà ẹ̀rọ ayárabíàṣá fún èsì ètò ìdìbò gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága fún ìgbìmọ̀ ọ̀rọ̀ ètò ìdìbò nílé ìgbìmọ̀ asòfin, Aṣòfin Sharafadeen Alli ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tí ó sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní orí ètò ìkànnì amóhùnmáwòrán kan lọ́jọ́ Ìṣẹ́gun òní pé ìwé òfin àsìkò yìí ni kò fi ààyè gba àmúlò ìlànà ayárabíàṣá fún èsì ètò ìdìbò. Bákan náà, àwọn yóò ṣe àgbékalẹ̀ òfin tí yóò fi ààyè gba ìlànà ayárabíàṣá àti pé àwọn yóò kàn án nípa fún àjọ elétò ìdìbò INEC lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe àmúlò ìlànà náà. Lákòótán, aṣòfin Ali sọ di mímọ̀ pé àwọn ń fi ojú sọ́nà láti mú ìdàgbàsókè bá ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì torí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti bá ìjákulẹ̀ pàdé níbi ètò ìmọ̀ ẹ̀rọ IREV tí kò ṣiṣẹ́ dáadáa fún àjọ elétò ìdìbò INEC níbi ètò ìdìbò gbogbo tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé àwọn kò tí ì tẹ́wọ́ gba èsì àyẹ̀wò òkú olóògbé olórin tàkasúfèé Ọládìméjì Ìléríolúwà Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Àyẹ̀wò tí àṣeyọrí ti dé bá láti oṣù 2 sẹ́yìn. Ìgbésẹ̀ àyẹ̀wò òkú autopsy tó wáyé láti mọ irúfẹ́ ikú tó pa Mohbad nínú oṣù kẹsàn-án ní alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fi ọ̀rọ̀ náà léde sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter tó di X báyìí wípé àyẹ̀wò òkú Mohbad ni wọ́n ti parí. Bákan náà, àwọn ń retí èsì àyẹ̀wò náà àti pé tí àwọn bá rí èsì àyẹ̀wò náà gbà, àwọn yóò fi tó gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí. Lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ni Mohbad jáde láyé. Ikú rẹ̀ ló sì ti mú ariwo ìdájọ́ òdodo dání lẹ́yìn náà. Bákan náà ni wọ́n lọ wú òkú olóògbé náà, ìyẹn Mohbad, lẹ́yìn ọjọ́ tí wọ́n sin níbàámu iṣẹ́ ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá gùnlé. Níbi iṣẹ́ ìwádìí náà ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí márùn-ún. Lára wọn láti rí gbajúgbajà olórin Azeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley àti ẹnìkejì rẹ̀ Balógun Ẹlẹ́tù, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, tó fi mọ́ ọ̀rẹ́ ìgbà èwe Mohbad Ibrahim Owódùnní tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lukman Ṣọládòye ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní tó fi ara hàn ní ilé-ẹjọ́ Sharia tó wà ní Magajin Gari, ìpínlẹ̀ Kaduna, wípé lílù Ìyàwó rẹ̀ Kẹ́mi Ṣọládòye àti ọmọ rẹ̀ mẹ́rin ló jẹ́ ọ̀nà tí òun gbà bá wọn wí, àti pé tí wọ́n bá ti ṣe ohun tí kò dára ni òun máa ń ṣe àmúlò yìí láti na ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ mẹ́rin. Bákan náà ló sọ di mímọ̀ pé òun nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí rẹ̀. Ṣáájú ni agbẹjọ́rò fún ìyàwó Ọ̀gbẹ́ni Lukman ti mẹ́nuba ọ̀rọ̀ pé oníbàárà rẹ̀ ló ti ń pè fún ìwé ìpínyà torí ọ̀nà tí ọkọ rẹ̀ fi ń fi ìyà jẹ lọ́nà àìtọ́, ṣùgbọ́n ó padà yí ọkàn rẹ̀ padà láti dúró sí ọ̀dọ̀ ọkọ rẹ̀. Lónìí ní ilé ẹjọ́ ní Kẹ́mi Ṣọládòye ra ọwọ́ ẹ̀bẹ̀ pé kí adájọ́ ṣe ìkìlọ̀ fún ọkọ rẹ̀ láti má ṣe fi ìyà jẹ mọ́ lọ́nà àìtọ́. Adájọ́ Malam Ishaku Abdulrahman ṣe ìdájọ́ pé kí ọkọ arábìnrin náà ṣe ìlérí pé òun kò ní fi ìyà jẹ ìyàwó rẹ̀ mọ́ tó fi mọ́ àwọn ọmọ rẹ̀ mẹ́rin, ṣùgbọ́n ó ní ìyàwó òun yóò máa. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tó dá adájọ́ lóhùn pé òun yóò kọ̀ láti máa na ìyàwó òun, ṣùgbọ́n òun kò ní tẹsẹ̀ dúró láti máa bá àwọn ọmọ rẹ̀ wí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ènìyàn bí ọ̀dọ́ 37 ni wọ́n ti ṣe ikú pa níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀mọ́lẹ̀ tó wáyé lóru mọ́jú níbi ètò ìgbaniwọlé àwọn ọmọ ológun tó wáyé ní pápá ìṣeré Brazzaville tó wà ní olúùlú orílẹ̀-èdè Congo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde lọ́jọ́ Ìṣẹ́gun òní. Lọ́sẹ̀ tó kọjá ní iléeṣẹ́ ológun kéde pé àwọn yóò máa ṣe ìgbaniwọlé àwọn ènìyàn 1,500 tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 15 àti 25, gẹ́gẹ́ bí alákòóso àgbà Anatole Makosso ti ṣe sọ di mímọ̀ pé ènìyàn 37 ló ti gbẹ́mìí mì níbi ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí ọ̀pọ̀ ènìyàn ti fi ara pa, àti pé àwọn ti ṣe àgbékalẹ̀ ibùdó ìtọ́jú fún àwọn tó farapa níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan ó ṣojú mi kòró sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ṣì wà ní pápá ìṣeré náà ní alẹ́ àná nígbà tí ìṣẹ̀lẹ̀ títẹ̀mọ́lẹ̀ náà wáyé. Bákan náà ni àwọn ènìyàn gbìyànjú láti fipá wọnú pápá ìṣeré náà. Lákòótán ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọkùnrin àti obìnrin Victor Osimhen àti Asisat Oshoala ni wọ́n ti fà wọ́n lọ́wọ́ sókè fún àwọn àmì ẹ̀yẹ tó ṣe gbòógì lórílẹ̀‐èdè àgbáyé, àmì ẹ̀yẹ tí wọ́n pè ní Globe Soccer ti ọdún 2023. Osimhen, ẹni ọdún 24, ni yóò máa fi igagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù 29 fún àmì ẹ̀yẹ náà ní ìpele àwọn ọkùnrin. Lára wọn láti rí Lionel Messi, Cristiano Ronaldo, Kylian Mbappe, Harry Kane àti àwọn agbábọ́ọ̀lù gbòógì mìíràn. Bí ẹ kò bá gbàgbé pé ipò kẹjọ ni Victor Osimhen parí sí fún àmì ẹ̀yẹ Ballon d'Or. Lágbo ti àwọn agbábọ́ọ̀lù obìnrin láti rí Asisat Oshoala fún àmì ẹ̀yẹ náà níbàámu bó ṣe kópa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti rí pé wọ́n gba ife ẹ̀yẹ Champions League ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ní sáà tó kọjá. Bákan náà, ìgbà àkọ́kọ́ rèé tí orúkọ rẹ̀ yóò máa jẹyọ fún àmì ẹ̀yẹ náà. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ti di ẹ̀rù ẹ̀bi ipò tí ìṣèjọba àwarawa wà lásìkò yìí lórí ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ara hàn níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lónìí lórí ọ̀rọ̀ ètò ààbò. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti rí i pé àwọn kàn nípa fún àjọ elétò ìdìbò láti máa ṣe àmúlò ìlànà ẹ̀rọ ayárabíàṣá fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammadu Buhari, ló ti sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n pè ní cabal ni wọ́n já ìṣèjọba rẹ̀ gbà mọ́ lọ́wọ́. Ọ̀gbẹ́ni Lukman Sọládòye tó fi ara hàn nílé ẹjọ́ Sharia lónìí ló ti sọ di mímọ̀ pé lílu ìyàwó rẹ̀ ló jẹ́ ọ̀nà kan tí òun máa fi ń bá wí. Bákan náà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ di mímọ̀ wípé àwọn kò tíì ṣe ìtẹ́wọ́gbà èsì àyẹ̀wò òkú tí wọ́n ṣe lórí olórin tàkasúfèé Mohbad. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọ̀dọ́ bíi 37 ní ìròyìn ti sọ di mímọ̀ wípé wọ́n ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ títẹ̀mọ́lẹ̀ tó wáyé lórílẹ̀‐èdè Congo.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọkùnrin àti obìnrin Victor Osimhen àti Asisat Oshoala ni wọ́n ti fà lọ́wọ́ sókè fún àmì ẹ̀yẹ tí wọ́n pè ní Global Soccer. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá lẹ́ẹ̀kan sí i. Àwa la máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.